Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ. This is an advice to all our parents, especially àwa tá wá láti Nàìjíríà, torí Nàìjíríà mo ti wá. Nǹkan kan ṣẹlẹ̀, it's too close for comfort, and I just want to talk about it. I'm not going to mention any names, but it's advice to you and me included, because gbogbo nǹkan la máa fi ń kọ́gbọ́n, especially àwa ìyá, àwa obìnrin ta lọ́mọ tó yẹ pé àwọn ọmọ yẹn ó kù díẹ̀ káàtó nǹkan tá a fẹ́ kọ́ ṣe. The first thing ni pé ká má yẹ káwọn ọmọ wa sú wa. Ìka tá à ń rí kò dọ́gba. Then ká jáwọ́ láti máa wo aago alágo ṣiṣẹ́. Let us stop condemning our kids, especially me o, torí nǹkan kan ṣẹlẹ̀, it's too close and it's very sad, but I'm not going to go to that. But advice gbogbo wa, Ọlọ́run ló fún wa láwọn ọmọdé yìí. A lè sọ pé I want my daughter to be a doctor, I want my son to be a doctor, I want my son or children to be an engineer, an accountant, but nǹkan tó máa di ọwọ́ Ọlọ́run ló wà. And we come to this world with different blueprints. Ìgbà míì a kì í gbà fọlọ́run, àìgbà fọlọ́run ìnira ló dẹ̀ máa ń jẹ́ nígbà míì. This is just an advice because a lot of our kids are going through depression. Wọn ò ní initiative láti ṣe anything with their life. Àwọn míì tẹ̀ títí wá di recluse sí wa lọ́wọ́. Wọn ò ní social life, wọn ò ní girlfriend, wọn ò ní boyfriend, wọn ò lọ́rẹ̀ẹ́. Generally, they are just home with us. And ìgbà míì a kì í kọbi ara sí. Gbogbo nǹkan tá a bá dẹ̀ ń ṣe láyé yìí, ẹ jẹ́ ká máa ṣe pẹ̀lú bẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ẹ má jẹ́ ká fẹnu bà ti ọmọlàkejì wa jẹ́, kọ́lọ́run ọba kó má bà tiwa jẹ́. Let us comparing our kids to other kids. Other kids lè achieve more, they might be wealthier, wọ́n lè kàwé more, kọ́ lókìkí more, but wọ́n ní asáré koko kò ní kọjá ilé kọjá ilé. Ẹ tó dẹ̀ ń rìn bí snail náà kò ní sùn sọ́nà. Ìwọ̀gbà mi Yorùbá máa ń sá fún mi, but contentment ó dá ní gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí ẹ̀dá ní ayé yìí. Bọ́lé ọ̀rọ̀ tí mo ń sọ lórí àwọn ọmọ wa ni, let us be prayerful. Nǹkan tá a ní kò tó, ó máa tó báyìí, ó máa ṣẹ́kù. Don't let us continue to put our children down, ká máa fi wọ́n wé lágbájá, òòrè ọmọ lágbájá. Ó dàbí kinní kan tí mo gbọ́, it's funny but I will say it. Bàbá kan tó pọ̀ ọmọ ẹ̀ láti Nàìjíríà ni, tó ní kó move mọ́ ọ̀rẹ́ ẹ̀ kan, I don't know whether it's London, America, pé yẹn ti kọ́lé fún bàbá ẹ̀, ń ti ra mọ́tò fún bàbá ẹ̀, ó ti fún bàbá ẹ̀ lówó. Ọmọ yẹn wá fi bá ṣe pé, "Yeah, daddy, mo ti move mọ́, but kan báyìí lọ ní kí n mú wá lára yín tí yẹn ní lára yẹ." It's a joke, but it's reality. Sometimes we push our kids to ọlọ́mọ yẹn pé kọ́ lọ pàdé jàǹbá. Wọ́n lọ́mọ yẹn ò ṣàgbàfọ̀, ó ń kó aṣọ wálé, ẹ rójú olè ẹ̀ mú. Some parents, they've lost it, they lost the value. Everything is about money, money, money. Ẹlòmíì, ọmọ òṣìṣẹ́ ń sìn, ó máa gbé owó wálé, á fún, ó máa gbà, kì í ṣe pé bolo ti rówó yẹn. Mo rí kan náà tọmọ ẹgbẹ́ mọ́tò wá fún, tí lady yẹn refuse láti gba mọ́tò ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ó ní ṣé ó fẹ́ fi òun ṣẹ́ṣọ ni? But a lot of mothers will take the car. A lot of mothers, wọ́n mọ iṣẹ́ burúkú táwọn ọmọ wọn ṣe, but inú wọn dùn because everything is about money. But ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. But ẹ má yẹ ká push àwọn ọmọ wa pé nǹkan báyìí ní kó dì with education. I want you to be a doctor. What about tó bá ní capability láti di doctor nǹkan? Torí pé ọmọ ọ̀rẹ́ wa ń jẹ́ doctor, so what? Àdúrà ni pé káwọn ọmọ wa kó má dúró de ara wọn kó tó jẹun. That's their main focus in this life, for them to be happy. Then tó lọ ṣe doctor, àmọye owó gbèsè tó ń san padà, especially ní abroad yìí. Unless you have scholarship, you going to have school loan to pay. Then your children can be a doctor and engineer. What about if they are not kind to you? Ẹ mọyì ọmọ tó ti sá fáwọn òbí ẹ̀. Ọlọ́run ò ní ṣe tiwa bẹ́ẹ̀.
Àìmọye ọmọ tó yẹ pé they are millionaires, wọn ò rántí ilé mọ́. Ọlọ́run jẹ́ kí abiru ọmọ bẹ́ẹ̀ yẹn àní bíkà lọ́mọ. But nǹkan kan ṣẹlẹ̀ láìpẹ́ yìí, ó gbomijé lójú mi, and I heard everything the mom was doing to the boy. Kò dáa o, kò dáa, kò dáa. Ẹ má yẹ ká continue láti máa put àwọn ọmọ wa down. We can encourage them. Then agbára kì í gbà, àdúrà ló máa ń gbà. Let us continue praying for our kids, praying, ká lè má ṣèkà, because everything tá a bá ṣe láyé, Ọlọ́run rí wa. You can fool people. Yeah, I know a lot of people. You can fool people, but you can't fool your God. Ọlọ́run rí gbogbo wa. Òun ló create wa. Ó rí àìṣedéédé wa, ó rí dáadáa tá à ń ṣe, ó rí tó kù díẹ̀ tá à ń ṣe. But tèmi ni pé let us stop condemning our children. Tó yẹ pé iṣẹ́ ọwọ́ ló fẹ́ ṣe, ẹ yẹ ká encourage wọn. Tí wàá ní pé kó jí láàárọ̀, kó gba ibi iṣẹ́ lọ, kó má kàn máa sùn 24 hours. Kò sí nǹkan tó wrong pé kí wọ́n máa advice ọmọ, but let us stop condemning our kids. Let us stop comparing them to àwọn ọmọ ọ̀rẹ́ wa tó jẹ́ millionaire, pé orí lágbájá millionaire. Ó mọ bí tí ọmọ yẹn ti rówó tiẹ̀ o. You don't know, because ó lè jẹ́ pé iṣẹ́ kan ló fi àmọye doctor kan lọ́rí sìn tó yẹ pé is a medical doctor, but gbogbo àwọn tó ní cancer ló ń sọ fún pé wọ́n ní cancer to make money. Now wọ́n ti imprison ẹ̀, 45 years ló máa lò. So yan mọ bí tí ẹgbẹ́ òyàn ti rówó. Ẹ tó dẹ̀ mọ bí tí ẹgbẹ́ ti rówó ni ó máa sáré kú ni. But to me ni àwọn òbí Yorùbá, kò bá jẹ́ Haúsá, kò bá jẹ́ Ìgbò, but Yorùbá lélẹ̀, because Yorùbá ni mo sọ. Ẹ stop láti máa compare àwọn ọmọ wa sọmọ ọlọ́mọ. Ọlọ́run ló fún wa, àtẹ́lẹwọ́ wa kò ní tàn wá jẹ. The only thing we can do is to talk to them. And àwọn ọmọ ìlú, àwọn ọ̀rẹ́ wọn ló máa ń bá sọ̀rọ̀ jù, but we won't relent láti máa bá wọn sọ̀rọ̀, but don't push them to what they are not capable of doing. And it's so depressing to them tá a bá ń compare àwọn every time sí àwọn ọ̀rẹ́ wọn. Let's stop doing it, because a lot of àwọn ọmọ mi, they will kill themselves off. Some people will run away from us, wọn ò ní rí wa mọ́. Some people are battling depression now. Gbogbo nǹkan tó pa mọ́ ojú Ọlọ́run ló tó. Advice ni, we are going to a new year, 2024, àpéjúṣe bóyá ká sọ̀ láti máa compare àwọn ọmọ wa síra wọn. Ẹ fi wọ́n sílẹ̀, gbàdúrà fún wọn. Tó bá kù díẹ̀ káàtó, ẹ ká bá wọn sọ̀rọ̀ níwọ̀nba, ká lè máa fa àdúrà, àdúrà, àdúrà. Gbà mí, ìyá mi ó máa láwẹ̀ lórí àwọn ọmọ ẹ̀, kò sí nǹkan tó ràn bẹ́ẹ̀. Ẹlòmíì tó rà àwọn ẹ̀ ló ṣe ń lọ sí church, kò sí nǹkan tó ràn bẹ́ẹ̀. Ẹlòmíì tó rà àwọn ẹ̀ ló ṣe ń lọ sí mọ́ṣáláṣí, kò sí nǹkan tó rọ̀ bẹ́ẹ̀. Kó tí a bá lè ṣe láti ràn àwọn ọmọ lọ́wọ́, ẹ ká ṣe àdúrà wise, ká má ro tọmọ lọ́mọ ṣáìdá, ká má fẹnu bà tọmọ lọ́mọ jẹ́. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. Something happen and it's very, very close to us. Mo ní kí n fi sọ̀rọ̀. Let us stop it. Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ ká máa gbàdúrà fáwọn ọmọ yìí, because a lot of our kids, they are going through a lot, tó yẹ pé àwọn ọ̀rẹ́ wọn ló máa ń sọ fún wọn, kì í lè sọ fún wa. Àní fọwọ́ wa gbá àwọn ọmọ wa sí o, àní mojú orírì àwọn ọmọ wa o, wọn ò ní kú mọ́ wa lójú o. A bá wọn rìn pẹ́pẹ́pẹ́, wọn ò ní fẹ́ lómi ṣe wa níjọ́ ayọ̀ wọn náà o. But let us leave them alone, talk to them, but stop comparing them. Kò jù báyìí lọ. Peace out. Ire o.